Ẹ káàbọ̀ padà sórí ètò Gbangba Lètò, ètò ní Gbangba. Mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wa lọ́pọ̀lọpọ̀. Àlejò wa ṣì wà lórí ìkàlẹ̀. Ẹ jọ̀ọ́, Afẹ́fẹ́, Afẹ́fẹ́, kí lorúkọ yín?
Bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́, Afẹ́fẹ́ Ọ̀la lèmi ń jẹ́. Ikú òjijì kò ní wọlé tọ̀ wá, Ọlọ́run ò ní jẹ́. Àná ti dára, ó ní ò bàjẹ́. Ọlọ́run má fọ́ bà wá nínú jẹ́ o. Olótú, àwọn tó forè mi rán Olúwa, jẹ́ kí wọ́n tètè dé o.
Àmín àtẹ̀mí.
Àwọn tó forè wa rán Olúwa, jẹ́ kí wọ́n tètè dé o. Àwọn tó rẹ́ mi náà sí, àwọn tó rẹ́ mi náà sí, wọ́n ti ń retí oore tiwọn.
Àmín o, àmín àtẹ̀mí náà. Ah ah, oyin ló dùn báyìí. Ìyẹn lálẹ́ abẹ́ ẹ̀ máa feel wọn ni. Oyin yìí ti dùn jù, ká má gbóhùn yìí lókè lọ. Kí ló dé tá a gbóhùn yìí bá ṣe máa gbóhùn àwọn Oríyọmí, àwọn òbí rere, àwọn Kibasma, Alhaji Saoty Arẹwà?
Olóòtú.
Sá.
Olóòtú, ẹ má dárúkọ Saoty, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló dé, ṣó jí yín lówó kó ní?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọpọlọ ní tá a bá débi òrùka fún ẹ jọ̀ọ́.
Ẹ má jà fún ilé, jẹ́ ká sọ fún àwọn aráalé tó ń wètò Gbangba.
Olóòtú. Ṣé rí Saoty ṣẹ́ mi, mi ò lè sọ fún yàn kankan. Ṣé wọn àwa olórin, ẹ mọ̀ pé nígbà míì wà à ń bẹ lọ́hùn, bàbá tí ń bẹ lọ́hùn, wọ́n nílé aláwọ̀ yá àyàsẹ̀ yáyàsẹ̀ ni mo bá lọ sí sẹ́yìn. Bàbá ṣàṣejẹ ẹ̀yẹ́gùn fún mi, ọ̀gẹ̀ sọ́nà 16, wọ́n ti ẹ̀ ní kó má kanlẹ̀ ìjọ kanlẹ̀. Mo gbé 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 ẹlẹ́wà tí sẹ́yìn kéèyàn gbé nǹkan dé kó, mo dé gbé dé kó, mo délé, ó ti rẹ̀ mí gbé mo wá jẹjẹ sínú fíríjì. Mo ní kí n sùn kí n jí. Kí ni Saoty Arẹwà ń wá kiri inú fíríjì tí mo fowó ara mi rà? Ó fẹ́ jẹba, kí ló ń wá kiri? Kí ni Saoty ń wá kiri tó sínú fíríjì tó kẹyẹ gùn inú 16? Ó jẹ́ 15 nínú ẹ̀kọ́ tó kó tó jáde ẹ̀jẹ̀ inú ẹ̀. Ó ti jogo mi, Saoty Arẹwà jogo mi.
Ẹ má ronú púpọ̀ jù. Ṣe rí lórí ètò Gbangba Lètò tẹ́ wà yìí, àwọn aláàánú máa ń wò wá dáadáa lórí ètò yìí, àwọn èèyàn jàǹkànjàǹkàn. So ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Mo mọ̀ pé wíwá síbí yín lónìí, Ọlọ́run fọwọ́ sí. So ẹ pé nọ́mbà yín sí orí ètò báyìí ká mọ̀ bóyá àwọn aláàánú lè pè wọlé. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ wo olóòtú, mo ti pe nọ́mbà, pe nọ́mbà títí, irú nọ́mbà tí mo ti pè
Ṣé rí Gbangba Lètò, ètò ní Gbangba, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló máa ń wo program wa Gbangba Lètò yìí. So ẹ má doubt, ẹ pé nọ́mbà yín.
Ọ̀dọ̀ ẹ̀yin olóore o, 07020233343, 07020334333.
Ṣe ti rí àwọn èèyàn lọ sí ń pè wọlé báyìí? Ẹ jẹ́. Hello.
Ṣé Gbangba lètò nìyẹn?
Bẹ́ẹ̀ ni o, Gbangba Lètò.
Ẹ kú ètò.
Yes sir.
Ètò àtò.
Àmín o, àmín. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín, láti bo lẹ ti ń pè.
Èmi ni wọ́n pè ní Chief Olóyè Olówó Jẹun Jẹ́jẹ́. Ẹ pẹ̀lẹ́. Ìrákùnrin tí ẹgbẹ́ wa yẹn, kí orúkọ arábòsí orí afẹ́fẹ́ àbí kí ẹ porúkọ ẹ?
Mr. Afẹ́fẹ́ Ọlá.
God have mercy upon us.
Afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, mo rò pé alábòsí orí afẹ́fẹ́ èdè ìlú wa lọ́rọ́. Èmi máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn ni, àmọ́ mi ò kì í sọ fún mi. Ó kàn wù mí kí n ṣe alábòsí afẹ́fẹ́ ní orí, ẹ má bínú jàre, afẹ́fẹ́ ọ̀rọ̀. Nọ́mbà mi rìn yẹn, gbárọ́wọ́ akọ́gun akóògùn ètò kò pè mí, mo fẹ́ gbé mọ́tò fún ẹ.
Ah, ṣe rí báyìí.
Èmi ni mo fún Sunny Adé ní mọ́tò, mo fún Òbí ní mọ́tò. Èmi máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn ni. Èmi ráyè tó tó gbọ́ torí mo ń ṣe mítìrì, mo máa bẹ́ẹ̀ fi tọ́kí mẹ́fà sínú ẹ̀ àti àpò ráìsì mẹ́fà. Ó lè gbé fún ìyàwó ẹ̀, tó bá mú ẹni kò gbé fún ìyàwó kan mi. Pẹ̀lẹ́.
Jẹ́ ẹ ṣe àdúpẹ́. Ṣèbẹ̀ rí báyìí. Mo ní kẹ́ má dá ọ̀sùn ètò Gbangba. Gbangba lètò, ètò ní Gbangba.
Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ ṣé sá o, ẹ ṣé sá o.
Wọ́n ti ẹ̀ ti kúrò lórí àgbẹ̀. Mo sọ fún yín pé kẹ́ má dá ọ̀sùn ètò títí wa. Ẹ bá wa dágbére fún àwọn aráalé.
Olówó jẹun jẹ́jẹ́, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ibi táwọn ọ̀nà ọmọ yín bá dé, agbára Ọlọ́run wọ́n á ránú o. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Àbólówó ọwọ́ àdúrà yín tí ẹ tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fò wọ̀lá náà bí Muhammadu wọ̀lá kúrá ní ọ̀rọ̀ Olúwa. Bàbá olówó jẹun jẹ́jẹ́, eégún jẹun jẹ́, ó tiẹnu jẹ́jẹ́, ó mú un tí báwọn àgbàlagbà ṣe máa ń pòwe. Ẹ má bínú sá o, ẹ má bínú sá o. Bàbá olówó jẹun jẹ́jẹ́, ikú òjijì Àrùn òjijì kò ní wọlé tọ̀yìn, Ọlọ́run ò ní jẹ́. Àná ti dára, òní ò bàjẹ́. Ọlọ́run mọ́fọ́lá bàyín nínú jẹ́. Ànákìrà tún bàdàl márífà kò ní jẹ́ tìyín.
Àmín o.
Salamu alaikum. Wá wá, ìwọ wá ń bì, wá ń bì.
Ṣé mi?
Wá ń bì, súnmọ́ bí kò bọ́ síbí. Báwo ni ṣé mo lè máa fẹ́ ẹ àbí? Ìwọ́nú mọ́tò ìjà, mo tiẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀.
Wọnú ọlá ni, báwo ni tí ń ṣe jẹ́?
Ah, o ò mọ̀ mí.
Mi mọ̀ yín.
Jẹ́ kí n béèrè kíní kan lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ Ọlọ́run? O mọ Ọlọ́run. O dẹ̀ mọ̀ pé òun lọ́ba òkè.
Bọ̀ṣẹ́ yìí wá jẹ́ ọba?
Èmi lọ́ba àṣàlẹ̀.
Àbẹ́yìn jẹ́ gómìnà? Àbẹ́ jẹ́ ọlọ́lá kan nínú ìlú yìí?
So o tí mọ̀ mí náà ló ń sọ yẹn.
Ah, bàbá ọkọ mi, mo ṣẹ̀ṣẹ̀ ń rántí ojú yín yẹn. Ah, ẹ má bínú bàbá ọkọ mi, mo ṣẹ̀ṣẹ̀ ń rí ni. Ṣé bẹ́ẹ̀ ló ní pé ẹ wèrè bẹ́ orí bàbá ẹ̀? Tẹ lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat lágídígbò, tẹ lọ gbẹ́nu sí máì, tẹ́ ẹ̀ sunkún bí egbére.
Ó yẹ kí n ṣépè fún ẹ ni.
Ah, ah.
But wọ́n á bẹ́ orí àwọn family yìí. Wọ́n máa bẹ́ orí àwọn family yìí. Yé, ìwọ ọmọ tí ó wáyé pé nǹkan tí mo fẹ́ jẹ tí ò jẹ́ kí n gbọ́n. Ó mọ̀ nǹkan tó yẹ kí n sọ o. Ó mọ̀ nǹkan tó yẹ kí n sọ o. Má worry. Ìtí mo ṣá mọ̀ ní pé wọlé sí mọ́tò.
Mo lọ́kọ ńlẹ̀, ìyàwó lé ni mí.
Ókè, jẹ́ n sọ kí ṣé nǹkan tèmi lè ṣe ṣé oṣù ọ̀pọ̀kọ̀ lé ẹ lè ṣe ṣá.
Ace, ace, ace. Ẹ má ràn mí lọlé. Ọkọ mi ń tọ́jú mi, ṣe rọ́wọ́ ìyá lára mi.
Ó hàn, ó hàn lára ẹ̀. Ṣọ́kọ lé ẹ lè fún ẹ 2 million?
Tú kí lẹ pé?
2 million.
2 million. Ah, mo ṣe bá o, bàbá mi. Kábíyèsí o, ẹ rọra sà, ẹ ǹlẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Mi mọ̀ pé yín ni, ẹ rọra sà. Ah, tú kí lẹ pé? Mi lọ́kọ o, mi lọ́kọ lé. Èmi gan mo tún ń bọ̀ ńlé.
Bọ́ọ̀lù ló
Mo lọ́kọ, àmọ́ mo lọ́kọ kọ kí ni, kò sọ́kọ. Èmi mo tún bọ́lé, ẹ jẹ́ á máa lọ. Mi lọ́kọ o.
Mọ́tò ògòjà máa lọ.
Ẹ jẹ́ á máa lọ.
Mọ́tò ògòjà máa lọ.
2 million kẹ̀.
Ọlọ́kọ ẹ ní kò ń ṣe pé bóyá kí nínú afẹ́ ṣàánú ayé ẹ ní kí wàá ní problem tó.
Ẹ ṣí mọ́tò, àní ẹ jẹ́ á máa lọ, ọkọ kẹ̀.
Inú sì ń bí mi ni, inú sì ń bí mi ni.
Ẹ ṣí.
Let the poor breathe. Ah. Eh? Alámú máa ń lá. Ah, alhamdulillah Ọlọ́run, alhamdulillah rabbil alamin. Àṣẹ tó bá máa ṣẹlẹ̀ síyàn lójú ayé, àṣẹ inú àlá lọ́lọ́run á ti fi hàn yàn. Ah, ó ti wá dá mi lójú, mo fẹ́ gun mọ́tò báyìí. Ah, dúpẹ́ fún Ọlọ́run, aláyọ̀ ni mo lá, Ọlọ́run má jẹ́ n bá wọn lálàbà mi jẹ́ láyé. Ah, Ọlọ́run ò ṣé, mo dúpẹ́ o. Gidi mo sùn. One, two, six, seven.
Ẹ̀rọ.
Hello, sir.
Ẹ̀rọ.
Hello, sir. Hello.
Ẹ jọ̀wọ́, ṣé afẹ́fẹ́ ayé nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, afẹ́fẹ́ ọlà.
Pẹ̀lẹ́ fún ẹ.
Yes, sir.
Afẹ́fẹ́ ọ̀rà.
Sir.
Ìjọba ẹ tó sọ̀rọ̀.
Ah, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni.
Bàbá oróyè orówó jẹun jẹ́jẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, ẹ ra sir, ẹ ra sir.
Kò lè bàjẹ́ fún ẹ.
Àmín sir, àtẹ̀yìn náà sir.
Ẹ èmi òwú bẹ̀ ṣe bẹ́ẹ̀ rí mi. Mo máa jọ ẹ lójú rè ni.
Ẹ ṣé sir.
Irú mọ́tò wo ló fẹ́?
Ah, ẹ sir, bíi Lexus 330 àbí 350 sir.
Ẹ má ro irú yẹn, ìyẹn ti kéré.
Ok sir.
Màá ní kí wọ́n gbé Lexus 400 fún ẹ.
Ah, ẹ ṣé sir.
Pẹ̀rẹ́. Ṣé o mọ̀ pé à ń múra ọdún?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé o ti ní ìyàwó?
Mo ní méjì sà.
Ah, á dà fún ẹ. Mo máa bá ẹ fi ẹ tí àṣírí.
Sà.
Bó ṣe ń wo èmi ni èmi ṣe yẹn, èmi fẹ́ máa ṣe dáadáa ni.
Ah.
Afẹ́fẹ́ ọ̀rà pẹ́rẹ́.
Yes sir.
One more thing. Ìgbà mọ́tò tí mo fẹ́ kọ́ gbé fún ẹ yẹn.
Yes sir.
Mi ò fẹ́ kó o mọ̀ tẹ́lẹ̀. Ìgbà tá a wo Lexus 400 yẹn, Lexus 800 ni. Irú eléyìí tí Babangida rò kó tó kúrò lórí oyè ni.
Ìyẹn náà mi ò má yìí. Ah.
Ìgbà tá a wá wo inú ẹ̀, kò sí àti extra.
Okay.
Mo
Okay sir. Yes sir.
Ẹ́?
Ẹ ṣé mo lè béèrè kankan sir?
Ah, bàbá ẹ̀ ni mo jẹ́.
Ẹ ṣe. Ẹ sà, mo fẹ́ kọ́ bá mi fi plate number sí ara mọ́tò yẹn ni, kọ́ bá mi kọ bí afẹ́fẹ́ ọ̀la, ó ti tán.
Kí wọ́n bẹ́ẹ̀ fi plate number sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ́ wá kọ afẹ́fẹ́ ọ̀la, capital nìkan jẹ́ kó jẹ́ sà. Capital letter.
Capital letter.
Ìbẹ́ẹ̀ rí.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé. Ò gbafẹ́ lóòótọ́, ò gbafẹ́, màá rí kí wọ́n kọ́ sí.
Dádì, mo fa fẹ́ yẹn jọ sà.
Òtítọ́ ni pẹ̀rẹ́ ẹ send o, jẹ́ kí n pe account number yẹn fún ẹ.
Ok sà.
Ẹ kó send 95,000 sí ti jack àti táyà yẹn.
Plate number tí mo sọ yẹn kọ́ sà?
Ẹ ó wọ́n rọ̀dọ̀ wa bíi 300 ní, ṣùgbọ́n fi 100 sí. Màá sọ yòókù.
Ó máa jẹ́ 190 sà.
195, 195 ló máa jẹ́.
Ok sà.
O paste.
Ok sà, ok sà.
42.
Mò ń tẹ̀, mò ń tẹ̀.
42.
Ok.
56.
Ok.
555555.
Ah, nọ́mbà yìí special sà o. Ok sà.
Olówó ni mí. Àwọn gúrò ló fún mi.
Ok sà. Ok.
Ṣé o ti fi sílẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí sísìn.
Àwọn ọmọ yẹn máa pè é, èmi ti command wọn. Má fẹ́ ìbọn ìrówó o.
Ok sà.
Oore ni mo fẹ́ ṣe fún ẹ.
Ẹ ṣé sà.
Mọ̀ kí òun sọ mo ṣe sà. Oore tí mo ṣe, èmi tí mo fún Dangote rí mọ́tò. Èmi tí mo fọ́ Tadọ́lá ní mọ́tò tí mi ò gbowó kankan. Tó jẹ́ pé Ọlọ́run kàn ṣe mí èèyàn tó ń ṣoore láyé ni.
Ẹ ṣé sà.
Báwo tiẹ̀?
Ah, ọwọ́ àdúrà mi tí mo tẹ́ máa jẹ́ nǹka àwọn náà ló fìfo wọ́lá náà bí Muhammadu wọ́lá Kúránì ọ̀rọ̀ Olúwa níbi ó sì mí dé mọ́ padà níbẹ̀ káwọn alábòsí máa sọ pé ṣé Ọlọ́run.
Kò easy náà. Ah, iṣẹ́ wa yìí.
Hello sir. Hello sir.
Ẹ gbére ẹ pẹ̀rẹ́ o.
Ẹ sà.
Ẹ pẹ̀rẹ́.
Ẹ sà.
Ẹ jọ ẹ̀yin ní afẹ́fẹ́ ọ̀la náà.
Ẹ ṣe ti dẹ́nu ọ̀nà mi ni.
A kò ti ẹ̀yin lẹ send 195.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ torí àwọn ọmọ yẹn wọ́n fẹ́ ra táyà àti kìíní extra, àkáǹtì mi ni wọ́n fún yín, èmi wá transfer owó yẹn sí wọn.
Ok sir.
Wọ́n dẹ̀ ti rà àti ẹ̀dẹ̀ ti fẹ́ máa bọ̀ náà. Èmi rè wa mọ́tò gangan. Ah, Ẹ wò, oore lọ́lọ́run ṣe fún yín o.
Ẹ ṣé.
Sẹ́rí bàbá olówó jẹun jẹ́jẹ́, wọn kò wọ́pọ̀ láyé o. Kéèyàn gbé mọ́tò bíi mọ́tò 39 million fún yàn. Olóríire ni ọ̀dà afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni sà, èmi náà mọ̀ sà.
Mo tiẹ̀ dẹ̀ wá rí kínní bọ̀dà, ẹ bá mi ṣàlàyé fafẹ́fẹ́ kílẹ̀ sọ pé ó ṣe kínní táǹkì yẹn. Ok. Hello, uncle.
Hello.
No, kò ń ṣe problem. Ṣe rí àwọn kíní thermostat tó wá láti bí exhaust, òun ló cross níbi dashboard yẹn tó lọ flash, tó flash, òun ló flash ló wọnú kíná full light. So there is a tiny tire, tire kọ́, there is a tiny rope, is it rope àbí pipe?
Ok.
Ìyẹn ti cut sínú ṣẹ́mọ̀. Mo ń láti ní pé kán change ẹ̀, even with my money, according to what I father I told me. So wọ́n ti ṣe, but epo inú mọ́tò yẹn ti tán. Ẹ kàn fún wa ní token kán bá yín fi epo sí kó filẹ̀.
Ok sà, ẹ bí tókì èló là ń sọ báyìí sà?
Ẹ jẹ́ kí n gbé fún bàbá because àwọn náà mọ.
Hello sà.
Àrè ẹ afẹ́fẹ́.
Sà.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ mi ò explanation wọn ò yé mi, but mo ṣáà mọ̀ pé owó náà ni.
Ẹ rí wáyà ní wọ́n ti ṣe, wọ́n ti fowó ẹ̀ ṣe. Èmi yẹn ti kọjá mi, kì í ṣe pé ó sanwó orí wáyà o. Má ṣe mistake o. Bàbá sọ pé àgbọ̀dọ̀ gbowó lọ́wọ́ ẹ o. Kákàn epo sí ni, epo 220 náà ló máa kún, kákàn máa gbé bọ̀ straight. Lọ bí àyà mi kankan mọ́, 220 ni.
Ṣé epo la tó wá fẹ́ rà báyìí sà?
Kákàn máa fi gbé bọ̀ ní, a ò lè fi tọ́ dí mi gbé e.
Ok sà, ok sà. Ṣé same account yẹn ni àbí?
Ẹ fi sí ti Lakurawa Bank.
Ah.
Ìyẹn 13 13 13.
Ẹ dúró sà, ẹ tún pè, ẹ tún pè.
13 13 13.
Ok.
Àti 11 11 11.
Ok sà.
Ẹ jọ, ó ti lé ẹyọ one end yẹn kúrò, one end yẹn.
Mo ti ń send ẹ̀ sà.
Ẹ send ẹ. Ah, ó ti wọlé. Ṣáà ní afẹ́fẹ́ ọ̀la?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ah, orúkọ gidi lorúkọ yìí. Ẹ wo, ẹ máa retí. Àti gbéra. Ẹ put the full tank, full tank, put full tank, everything, all the money, 220, put am. Not be my money now. Ẹ máa retí wa, ṣẹ́ gbọ́.
Ok sà, ok sà. Ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, a ti ń ṣe celebration kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́.
Ah, ó di àkéyàn ní sí ọwọ́ o. Eléyìí tó kémi báwọn fi plate number sí. Ẹni wàfà náà wó fún ẹni tí wọ́n lù ní jìbìtì náà, ẹni tó lù yàn ní jìbìtì gan kò ṣẹjọ́ ẹ̀ rẹpẹtẹ o. Ẹni wọ́n lù ní jìbìtì gan, eléyìí gan kémi tún bẹ́ẹ̀ ṣe plate number èrò bàjẹ́ kí n bẹ́ẹ̀ kọ́ ọ̀ọ́ni sí ọ̀ọ́ni rìsà. Ẹ wo ló kàn? Ok, platform 4 ládé, platform 4.
Hello sir. Hello.
Hi, good afternoon.
Afternoon.
Is that Afefeola?
Yes, I am.
Yeah. I am Inspector Fogumbura from Alakara Police Station. Are you the owner of this exhausted car?
Can you repeat yourself, sir?
I said my name is Inspector Fogumbura from Alakara Police Station.
All right.
Are you the owner of this exhausted car?
Yes, I am the owner of the car.
Good. From Baba Oloye Olowo Jejeje.
Yes, sir.
Oh, nice one, Baba. Ẹ má worry. Ẹ akọ alákàrà yín ni. Mọ́tò yẹn, bàbá máa ń fáwọn èèyàn ní nǹkan gan. Honestly, I'm not lying. A kò fẹ́ jẹ́ ń bẹ̀ ni. Ọ̀gá náà wà ń bí. Ọ̀gá wa tí ó jẹ́ patrol, àwa bíi márùn-ún la wà ń bí. Ẹ fi nǹkan kan ránṣẹ́ sí wa. Ká kàn fi ṣóye yín. Kí mọ́tò yẹn pa kókò máa lọ, mi ò fẹ́ wo nǹkan kan lára ẹ̀ rárá. I don't need it. Ah, olówó jẹjẹ ò jẹ́ bẹ́ẹ̀. Hello.
Hello, sir.
Ṣé ẹ gbọ́ mi, sir?
Ẹ mò ń gbọ́ yín, network náà máa ẹ mọ̀ ìgbà míì network, mò ń gbọ́ yín ṣá.
Èmi gbọ́ yín clearly.
Ok.
Ẹ jẹ́ kí n gbé fún bàbá lẹ́wọ́dà pé ẹ get kan tí ẹ gbé fún bàbá. Bàbá. Hello.
Hello, sir.
Ah, Ọ̀gá ọlọ́pàá ni mo gbé food fún ẹ, fóòmù fún yẹn kó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé tó bá fẹ́ gbowó lọ́wọ́ wa, kó fẹ́ dá wa lọ́rọ̀ tí kì í ṣe pé tí bàbá olówó jẹun jẹ́jẹ́, wọ́n lè ní kálá mú 5 million wa. Wọ́n dẹ̀ tún bá wa ṣeré, kódà mo tún mú pure water tó wà lọ́wọ́ wọn tó yẹ kí inú ẹ̀ máa dùn.
Inú mi ń dùn sà, inú ó kàn ń papọ̀ mọ́ bí ìbànújẹ́, inú mi ń dùn sà.
Ẹ fún wọn ní nǹkan, kí ló fẹ́ fún wọn? Èló ló fẹ́ fún wọn?
Gbogbo tó ti gbà látàárọ̀, inú ó ti ń gbà ó lọ́wọ́ mi látẹ̀kan.
Mọ́tò 38 million, ó bẹ̀rù Ọlọ́run. Afẹ́fẹ́ ẹ̀rọ olè àbúlọ́pọ̀, ó bẹ̀rù Ọlọ́run. Mọ́tò 38 million, èló ló ná?
Ẹ̀dà èló làwọn ọlọ́pàá fẹ́?
Kí ló fẹ́ fún wọn? Àwọn márùn-ún, kó bá tún fún wọn 75,000, ó ti tó. Wọn àtọ̀ bẹ́ẹ̀.
Ah.
Hello, ẹ fi sórí àkáǹtì tìbí yẹn náà.
Ẹ sà.
Mo gbọ́ ẹ.
Ó kà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ̀hẹ́n, tẹ̀sí tẹ̀sí tẹ̀sí, down down down. Ọ̀gá abẹ́, don't vex ma. Oh, ibi táwa yìí kò dáa, ọ̀sùrọ̀sọ̀ ni.
Ó ti lọ sà.
Ó ti lọ. Ẹ kò sí wàhálà, wo, kò sí problem kankan mọ́. Direct. Ṣé ẹbí address tó fún wa ní ká máa gbé bọ̀ ni, àbí ká là dúró ní filling station tó wà ń Kẹjà?
Ibẹ̀ náà ni kẹ́ máa gbé bọ̀.
Ẹ̀hẹ́n, kò sí wàhálà. Ah, títa ríro là ń kọ́la, tó bá dé tán sí, ah, mọ́tò yẹn fó. Ah, Afẹ́fẹ́ ọ̀la white ní gbogbo inú ẹ̀. Afẹ́fẹ́ ọ̀la.
Sàṣà.
Ah, tó bá rí mọ́tò yẹn, ṣó máa ń kírun?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àbájọ aládùúrà ni ẹ́, àdúrà ẹ̀dẹ́ gba one time. Mo ń bọ̀.
Ẹ ṣé sà, ó kàn ní mí lára díẹ̀ ni.
Ní bàbá ẹ lára lórí burúkú, wèrè ní mẹ́rin. Ó wá serious bí ẹni tó ń ṣe GC. Èrò bá kúrò níbi tó dúró sí ẹ níkẹjà, mọ́tò máa pẹ́ pa ẹ́ mẹ́. Ok, option 5. Ẹ̀ǹjẹ́ ó sìn mí díẹ̀. Ah, mi gan fúnra mi, ká má parọ́, mi ò lè rọrùn wọ̀ ìṣeré o. Ah, gbogbo orí mi jìbìtì ní láyé. Lucy, ah, òràgò ₦2 oníkò làlàmù wọlé ló pò òyìnbó ná. Àjọ máa finish ìlú yìí ní option 5. Èdè orí yẹn máa sọ yìí
Kó sọ́wọ́.
Díẹ̀ sani.
Ọlọ́run máa yẹ kéèyàn kó sọ́wọ́. Ah, Ọlọ́run kó máa ṣàánú èèyàn ni. Hello sir.
Hello.
Hello sir, yes sir.
Èyí o, mẹ́mọ̀ ríru yèérí ẹ̀ máa ní sùúrù. Ẹ gbọ́ ohun ọmọ yẹn sọ fún yín ni. Ó ní bàbá olóyè, mi ò mọ ẹni yẹn. Ó bàbá olóyè olówó jẹun jẹ́jẹ́. Òun ló ní kó lọ gbé mọ́tò fún yàn. Kò dáa bí eléyìí, ẹ̀yin custom. Ẹ máa ń ṣe dáadáa. Ẹ kí ni kí wọ́n fún yín? Kí ni kí wọ́n fún yín? Ẹ béèrè fún nǹkan ni, kì í ṣe pé life ò le tó yẹn. Ah, kí ló dé? Hello, hello, hello.
Hello sir.
Afẹ́fẹ́.
Mo ń dá yín lóhùn.
Ẹ wo, afẹ́fẹ́ máa ti fẹ́, a máa ti rí fúnra adìyẹ o.
Bólá jẹ́ tún wà.
Ẹ hold on, hold on. Jẹ́ kí n gbé fáwọn àwọn custom yẹn o. Èmi torí èmi kò. Hello.
Hello.
Is that Afẹ́fẹ́?
Yes, I am.
This is a Nigeria Custom Officer in Nigeria.
You are welcome.
So why did you stole this car?
I'm not a thief, sir.
You are not a thief, right?
I was given the car by Mr.
Okay, you will come and Explain better in our station.
Olowoje.
Tell everybody to come here. Arrest them. Take them out. Sir, sir. Yes, sir, sir, yeah. Ah, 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 I got you. Yeah. Come to station. Come to Afẹ́fẹ́. Afẹ́fẹ́, come to station. Station, my baba, station.
Station wo? Station wo?
Ẹ máa bọ̀. Ah, ah, ọmọ mi lọ́rùn, ọmọ mi lọ́rùn. Wọ́n ti bẹ́ mi lórí lọ.
Ṣé ọbẹ̀ yìí lórí lẹ̀ ń sọ̀rọ̀ ni? Ọbẹ̀ yìí lórí lẹ̀ ń sọ̀rọ̀. Ṣé tí wọ́n bá bẹ yín lórí, báwo ni mọ́tò mi ṣe fẹ́ dọ́dọ̀ mi? Ah! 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 Ẹ kì í pe náà báyìí.
Sorry, the service requested is not available.
Àbí mi ò gbóyìnbó dáadáa ni? Mo mà ti dáràn torí Ọlọ́run. Ah! Oh, wọ́n ti gbá mi. Wọ́n ti gbá mi. Ah! Owó lówó. Ọkàn mi dẹ̀ ń sọ pé kí n má send owó yìí o. Ah!
Ẹni wá fa àwọn wófò ilé ayé yìí, wàláì tàláì, ẹni wá fa àwọn wófò kò dẹ̀ ṣe bí mi náà, ó ṣe bí mi náà. Wàláì, mo lè pẹ́ anybody.